Channel Yorùbá Game Show onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò Awíkóńkó Onídèmọdè. Ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ́ yìí. Ilé òní ilé wa tọ̀nù nínà wá wọlé àtàwọn àtẹ̀yìn, ká má ṣòfò, ká má pàdánù. Gẹ́ngẹ́rẹ́ tó kù kọ́dún wọlé, kó bá wa láyọ̀ àtàláfíà, kó bá wa nù dẹ̀rùn, kó má bá wa nù nira, kó má bá wa nù payín kéke, kó má bá wa nínú ọ̀fọ̀, kó má bá wa nínú ìbànújẹ́. Kájọ péjú sọdún, kójú wọ́ rọ́dún, kójú wó pé kẹsẹ̀ wó pèlé, ká má sìnkú ọmọ, ká má sìnkú aya, ká má sìnkú ọkọ, kí tẹbí tara wa kí wọ́n má sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹ̀yin awakọ̀, bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ìṣọ́ àtààbò Ọlọ́run yóò wà pẹ̀lú yín o. Ṣùgbọ́n dẹ́ẹ́dẹ́ mìíràn oògùn ègùn lọ sọ bẹ́ẹ̀ tó pa lówe. Bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmọ̀dò. Bàbá ń jorí ìmọ̀dò, ká má lọ sáwùjọ kò mọ̀. Bàbá wa dáwùjọ kò mọ̀, ó yẹ kéèyàn mọ̀ wọn ara rẹ̀. Èmi ọ̀ láàrọ̀ ká má fi ara wa sọ December lẹ́nu. Wọn lóṣù bàbàbà, oṣù bàbàbà, kò sí ní tó yàtọ̀ nínú oṣù. November ò yàtọ̀ sí January, October ò yàtọ̀ sí February, December ò yàtọ̀ sí July. Àwa la fóṣù lórúkọ. Ojú tá a kàn láti January, kí ló fẹ́ mú a kàn ní November, ní December? Nta lélẹ́lẹ́ tọ́wọ́ tó láti January dé November, ṣàwa gbà wípé bàbá ṣe sáré sí lọ, owó ṣe tó November sí December. Ẹ̀já kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò ló kọ́ mi lẹ́ẹ̀kan sí fáǹfààní ẹni tó ẹ̀sẹ̀ ń wò mí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Mo ní ká sọ̀rọ̀ nípa ìnira tí ń bẹ lóde àtòkọ tuntun tí Bọ́lá Ahmed Tinubu ń jẹ́. Bóyá wò tí ì gbọ́, wọ́n ti fún Bọ́lá Tinubu lókọ̀. Orúkọ tí wọ́n fún náà lórúkọ Ògùn. Wọ́n nígbàgbọ́ wípé bára bá níyàn, wọ́n á ní kéèyàn lọ ra oògùn ara ríro. Lábá sọ Tinubu di T-Pain, T-Pain. Meanwhile, ọlẹ́ni tí jẹ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, actor ni, rapper ni, T-Pain lórúkọ rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ orílẹ̀‐èdè Nàìjíríà sí, we are full of talents, full of inspirations. We always bring out the comedy act of everything, the comic act of everything. Kò sí bó ti wù kí nǹkan máa jẹ wá níyà ní wá lára tó, á mú àwàdà bẹ̀ jáde, á mú tí ó dẹ́rìn pa wá jáde, because a mọ̀ wípé ẹ̀jẹ̀ ríru máa ń pààyàn láì tọ́jọ́ ni. So with that, ńlá báyìí yọ T-Pain jáde kúrò nínú orúkọ Bọ́lá Ahmed Tinubu. Àsìkò tó dé nìnira dé bá wa, irọ́ ọ̀dà ẹni tí ń pa ò lálàáfíà. Ṣùgbọ́n ṣé T-Pain nìkan ni ó kọ ọ̀nà gíjẹ tí wọ́n tán fún Bọ́lá Ahmed Tinubu ni? Jagaban Borgu ńkọ́? Ṣẹ́ gbàgbé ni Jagaban, godfather tí ò ní godfather? Do you know that? Do you believe that? Wípé Bọ́lá Ahmed Tinubu nìkan ni godfather tí ò ní godfather? Jagaban Borgu, kò síbi tó ti gbórúkọ yẹn tó ní mọ̀ pé Tinubu wọn ń bá wí. Kí ni ìtumọ̀ Jagaban Borgu? Jagaban of Borgu, èyí ò ní olórí fún àwọn ológun, leader of warriors. Tẹ́ bá wà wò dáadáa, Ṣaṣíwájú Bọ́lá Ahmed Tinubu kì í ṣe leader of warriors in politics, Nigeria politics. Name politician in Nigeria, bọ́yọ̀ ò ní dárúkọ Bọ́lá Ahmed Tinubu. Why? Bí ò bá jẹ́ majority wa, minority wa nígbàgbọ́ wípé Bọ́lá Ahmed Tinubu mòṣèlú ṣe. Tó bá dẹ̀ wò dáadáa, ó ti bẹ̀rẹ̀ láti 1999. Ìgbà tó di 2003, tíjọba tó wà lóde PDP, ó gbàjọba kúrò lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ wọn, lé àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá kúrò. Bọ́lá Ahmed Tinubu nìkan ni wọn ò rí lé nínú ẹgbẹ́ Alliance for Democracy. Tó o bá gbàgbé, bó bá wá gbàgbé, jẹ́ kí n rán ọ létí. Bọ́lá Tinubu nìkan ló kù nínú AD, Alliance for Democracy. Alliance for Democracy, AD, èyí wà Afẹ́nifẹ́re, AD, ìrọ̀rùn dé, ẹgbẹ́ oníràwọ̀ ló lè ṣe òye. AD tá a mọ̀ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re ló create Alliance for Democracy. Níbẹ̀ wọ́n ló ń díje dupò ààrẹ. Ọ̀rọ̀ ọ̀pọ̀ ààrẹ dídùn náà dẹ̀ ló fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Tí a yabẹ̀ díẹ̀, ká má yabẹ̀ púpọ̀, níbi tí Chief Bọ́lá Ìgè ó nífẹ̀ẹ́ láti dupò ààrẹ, Chief Olú Fálàé ó nífẹ̀ẹ́ láti dupò ààrẹ. Níbi tán ti lọ dìbò náà ni gbogbo àwọn tí bàbá wa olóògbé Bọ́lá Ìgè tó fọkàn sí pọ́jẹ́ tiẹ̀ pọ́ ẹ̀ kán dìbò fóun, wọn ò dìbò Fálàé ni wọ́n dìbò fún. Bẹ́ẹ̀ ni wọ́n ti bìlí pé ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. So bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe pín bẹ́ẹ̀ yẹn, bí Alliance for Democracy ṣe fọ́ bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ kí wọ́n lágbára lórí Bọ́lá Ahmed Tinubu mọ́. Bọ́lá Ahmed Tinubu, ìdí tá a fi ń sọ wípé politician gidi, politician ní láàrin àwọn politician ẹgbẹ́ ẹ̀, ká má sọ pé politician gidi, because ká ní politician gidi ni, ó yẹ kó rí solution sí problem wa. Bóyá long time solution ló wá fi ń pe short time solution, bóyá kò ní short time solution fún wa ni, ká mọ̀ tí ì bò bò, ká mọ̀ tí ì pé ní best politician, kì í ṣe best politician. Now, gbàtẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, Alliance for Democracy, tó ti jẹ́ ẹgbẹ́ tí wọ́n mọ̀ Afẹ́nifẹ́re, tí gbogbo àwọn olóṣèlú wò gẹ́gẹ́ bí ẹgbẹ́ ilẹ̀ Yorùbá nìkan, Bọ́lá Ahmed Tinubu fẹ́ kó yàtọ̀ sí bẹ́ẹ̀. Ó kúrò nínú AD, ó dá AC sílẹ̀, Action Congress. So ìgbà tó wá wò pé Action Congress náà kò sound nationally débi tí other state lè adopt ẹ̀, wọ́n máa wò ó wípé new bet ti Action Congress ni, àbí yes, Action AD, Alliance for Democracy, pé new name Alliance for Democracy ní Action Congress. So Bọ́lá Ahmed Tinubu wá fi of Nigeria sí, that is ACN, Action Congress of Nigeria. Làwọn olóṣèlú míì lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní join Action Congress. So Action Congress yẹn láti gba àwọn ìpínlẹ̀ kan padà lọ́wọ́ PDP ní South West, starting from Ọ̀ṣun State. Gbàtà Arẹ́gbẹ́ṣọlá dé, wọ́n lé, kí lorúkọ ẹ̀, Oyinlọ́lá kúrò níbẹ̀. ACN ó mú Mímíkò wọlé ní Ẹdó. Wọ́n sọ fún, oh no, ó mú, kí lorúkọ ẹ̀, Òṣìọ̀mọlẹ̀ wọlé lẹ́dó. Wọ́n support Mímíkò wìdí èm pé tó bá wọlé lóńdó, yóò padà wá sínú ẹgbẹ́ wọn, bọ̀ kò rọrùn fún láti padà wá, but still wọ́n fi gbàjọba lẹ́kìtì díẹ̀díẹ̀. Bí wọ́n tún ṣe gba South West rèé o. Now, ibi tí mo wá lọ lélẹ́yìí, with that, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló jẹ́ pé wọ́n forí balẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìrànlọ́wọ́ tó ṣe fáwọn ìpínlẹ̀ yẹn, àwọn tó fẹ́ jẹ gómìnà ń bẹ̀. Bọ́yọ́ right, bọ́yọ́ wrong, ìyẹn kọ́ ni issue, ìyẹn kọ́ ni topic of discussion. Ó support wọn, wọ́n rí position yẹn dé, so wọ́n rí gẹ́gẹ́ bí godfather wọn, ẹni táwọn gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ ẹ̀, ẹni táwọn gbọ́dọ̀ mọ fún ní returns, ẹni táwọn gbọ́dọ̀ mọ fún ní update, ẹni táwọn gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ fún, torí pé òun náà ti ní lọ́kàn láti jà rẹ̀, ó dẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ ẹ̀ sílẹ̀. Ó wá wò wípé èèyàn là á kọ́kọ́ build Ká tó build ilé, ká tó build party, èèyàn ni yóò di party. Then ìyẹn jẹ́ ìdí tán fi ń pe Bọ́lá Ahmed Tinubu ní Jagaban, tá a fi believe pé Jagaban ni. Ọ̀kan nìyẹn lára ókọ̀ nagijẹ Bọ́lá Ahmed Tinubu. Then tẹ́ ẹ̀ bá gbàgbé, lára orúkọ ìnagijẹ Bọ́lá Ahmed Tinubu ni Aṣíwájú wà. Ẹni tán pè láṣíwájú ní lédè Gẹ̀ẹ́sì ní leader, ẹni tó ń lead àwọn èèyàn kan. Lóòótọ́, nítorí Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ ni aṣíwájú of Yorùbá land, but lo and behold, we don't see him as such. But now, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà láṣíwájú ilẹ̀ Yorùbá bẹ́yẹn, because tó o bá fẹ́ dárúkọ olóṣèlú méjì ní ilẹ̀ Yorùbá lónìí, Bọ́lá Ahmed Tinubu náà lọ́ọ́ dáa kọ́. So either directly or indirectly, Bọ́lá Ahmed Tinubu is the aṣíwájú of Yorùbá land. Lára ìnáwó nagijẹ rẹ̀ ni. Lára orúkọ nagijẹ Bọ́lá Ahmed Tinubu ni Balabulu Bulaba. Ìwọ àtẹ̀mí mọ̀ wípé lára alias ẹ̀ ni. Whenever you hear or you hear somebody say Balabulu Bulaba, ó ti mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu náà sọ nípa ẹ̀. Then lára orúkọ nagijẹ Bọ́lá Ahmed Tinubu ni Èmi Lọ́kàn. Kò sẹ́ni tí ọmọ tún Èmi Lọ́kàn, that is, it is my time, it is my time, a kò tèmi ni. Ìyẹn jẹ jáde nígbà tí òṣèlú tí Bọ́lá Ahmed Tinubu wọlé tó fẹ́ wáyé, ìgbà táwọn ará òkè ọya fẹ́ tẹsẹ̀ bọ́sẹ̀, tán fẹ́ dabarú nǹkan, tán fẹ́ sọ̀rọ̀ àná di bá mi mọ́ Bọ́lá Tinubu lọ́wọ́, ló jẹ́ kó sọ wípé ẹ wá ń bì yìí, ọ̀gbẹ́ni tí ń bẹ lórí oyè yìí, ó ṣe lákọ̀ọ́kọ́, ó lulẹ̀, ó gbìyànjú ẹlẹ́ẹ̀kejì, ó lulẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, ó lulẹ̀, ó wá ń sunkún lórí tẹlifíṣàn. Mọ́ wá ní wá, ó fẹ́ jàre àbí àárọ̀ lọ́wọ́ àti ọ̀lẹ́yìn ó fi rí jẹ, ó ládẹ̀ tí lẹ́yìn ọ̀dẹ̀ débẹ̀. Ṣùgbọ́n ní ìsín o, èmi lọ́kàn, wọ́n ti ṣe tí wọ́n tẹ́ èmi lọ́kàn báyìí. Ìdí ni pé agreement jọ wà láàrin wọn, àdéhùn jọ wà láàrin wọn wípé tẹ́ bá ti ṣe tiẹ̀ tí ń tàn o, èmi náà ó ṣe o, because moment tí Bọ́lá Tinubu support Buhari, ó wà ní mind Bọ́lá Tinubu náà láti ṣàárẹ̀ bó gbé ambition rẹ̀ tì sẹ́gbẹ́ kan pé àkọ́kọ́ téèyàn bá gbà fúnra èèyàn yọkàn jófo nílé òfò àlejò ní jẹ́ kọ́kọ́ support ẹni. Kò sí ẹ̀yà kan tó lè dá ipò ààrẹ dé lórílẹ̀‐èdè Nàìjíríà láì nílò ìrànlọ́wọ́ ẹ̀yà míì. So Bọ́lá Tinubu ṣàtìlẹ́yìn fún Buhari ní 2015. Buhari débẹ̀, kò ṣe dáadáa. Ṣé ká yọ ni? Ẹ jẹ́ káwọn èèyàn yóò sọdún 8 wọn pé kọ́mọ́ bá sáríyànjiyàn gbà tí wọ́n bá gbé lẹ̀. So ńbẹ̀ yẹn ni èmi lọ́kàn ti jẹ jáde. Tẹ́ bá wo dáadáa nínú oríkì àbórúkọ ọ̀nàgíjẹ Bọ́lá Ahmed Tinubu ni ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. So lára orúkọ ọ̀nàgíjẹ rẹ̀ náà ni àsìkò òṣèlú yẹn náà nìyẹn jẹ jáde. Lára oríkì àtorúkọ ọ̀nàgíjẹ Bọ́lá Ahmed Tinubu ni City Boy. Ṣé ẹ gbàgbé City Boy? Kí nìdí tán fi pe Bọ́lá Tinubu ní City Boy? Ni pé àwọn ọmọ ìlú òkè kò jẹ jáde, èdè Èkó ni máa ń sọ, ìṣe Èkó ni máa ń ṣe, ìṣe ọmọ Èkó ni máa ń ṣe, ìwọ ọmọ Èkó ni máa ń wù ń gbé à eléyìí ń sọ ọmọ oko. City boy ni o, city boy ni o, ẹ lè rọ́ṣẹ́gbẹ́ kan, city boy lélẹ̀ o, ìpátá ọmọ Èkó lélẹ̀ o. Láàrọ̀ orúkọ ìnagijẹ Bọ́lá Ahmed Tinubu ni. Now finally, eléyìí tó gbé mi wá gangan náà ni T-Pain. T-Pain, èyí tí ò dùn nínú orúkọ Bọ́lá Ahmed Tinubu, kí ló wá fà á tá a fi sọ ní T-Pain? Because àgbáríjọpọ̀ gbogbo àwa mẹ̀kúnnù lù ńlá sọ Bọ́lá Ahmed Tinubu ní T-Pain, Tinubu pain, Tinubu pain, because majority wa wà disappointed. Expectation wa àti rí, I hope pé a rí, because àti ìsọ̀rètí nù kírètí pípé ọmọ wa sọkàndólójòjò ní ìṣù bẹ̀. So now, T-Pain, Tinubu pain, kí nìdí tá a fi ń pè bẹ́ẹ̀ ni economic hardship tó mú wá nípa kíni? Àkọ́kọ́, nípa yíyọ owó ìrànwọ́ epo, yíyọ owó ìrànwọ́ epo tépo wá di ọ̀wọ́n gógó, yíyọ owó ìrànwọ́ epo tí gbogbo oúnjẹ wá gbówó lérí.
Iye owó ìrànwọ́ epo tí gbogbo nǹkan tá ń rà lọ́jà lónìí tó gbówó lérí, tó di times four iye tí wọ́n ń ta tẹ́lẹ̀, ìmíì times five, ìmíì times six, ìmíì times seven iye tá ń ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So ìnira yẹn pọ̀ lápọ̀jù ló jẹ́ ká fún Bọ́lá Ahmed Tinubu ní T-Pain. Now, T-Pain nìyẹn. Àwọn tí wọ́n já látìlẹ́yìn àtolólùfẹ́ wọ́n wá yí padà. Kí ni wọ́n yí padà sí? Ẹ jẹ́ ń gba àyè ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, iṣẹ́ ìṣẹ́yìn ò ní bàjẹ́. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 330 34777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́gbọ́n lọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ káàbọ̀ padà. Well, mo ní àwọn tí wọ́n jó lólùfẹ́ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn yí T-Pain padà, kí wọ́n yí padà sí T-Pain náà ni wọ́n yí padà sí, ṣùgbọ́n wọ́n wá pè ní Tinubu pain, wọ́n pè ní temporary pain. T-Pain ní T-Pain ń jẹ́. Bóyá wà temporary o àbí ó wà temporary o, ojú láì nírú, ẹnu láì níyọ̀, ó dìgbà náà náà. Bó bá wà temporary, ọdún 3 kì í pẹ́ pé, because after 3 years, interest látún bẹ̀rẹ̀ sí ní rí, poster látún bẹ̀rẹ̀ sí ní rí, banner látún bẹ̀rẹ̀ sí ní rí, billboard látún bẹ̀rẹ̀ sí ní rí, campaign látún bẹ̀rẹ̀ sí ní gbọ́ káàkiri here and there. So tí wọ́n bá wá pèèyàn lónìí fúnra ìràyè, ó yẹ kó lúwa rẹ̀ ó pà fún ẹ̀ mọ́, gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń sọ ọ́ kiri. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò kíà nípa second term, torí ẹni ò jẹ́ ó wojú anybody pẹ̀lú àwọn policies ẹ̀. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ nínú policy Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ policy ìnira. Ẹjá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, because ẹ̀ẹ̀kan náà ní yọwọ́ policy yẹn jáde. Ọlọ́pọlọ àti ọlọ́gbọ́n èèyàn ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ èkúté gan, tí wọ́n bá fẹ́ jẹ̀yàn gan, wọ́n jẹ̀yàn, wọ́n fatẹ́gùn sí i. Òun kàn ń jẹ wá bí ṣe ń jẹ wá lọ́wọ́, ní ń jẹ wá lẹ́sẹ̀, ní ń jẹ wá ń dì í, ní ń jẹ wá lórí at the same time. Gbogbo nǹkan kan déédéé dé bá wa náà ni. Minimum wages, minimum wages, minimum wage, anybody ọ̀sán etí lobìnrin fi gbòǹgbòrò. Iye báyìí ni governor ilé ló wọ́n san o, iye báyìí ni governor ilé ló wọ́n san o. Wọ́n ní tèkó ló wọ́n san ₦85,000 àbí ₦80,000 tàbí èèyàn kan san ₦75,000. At the end of the day, wọn ò tí ì máa san. Bọ́n bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ lóṣù yìí ni, àbí bí wọ́n bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ lóṣù yìí tó fẹ́ parí ni, àfi tá a bá rẹ̀ tó bẹ̀rẹ̀ lóṣù tó parí yìí, tó parí lọ yìí. So T-Pain, T-Pain ni ó kọ Bọ́lá Ahmed Tinubu tèmi ó lò gbẹ̀yìn lórí ètò yìí. Bó bá wá jẹ́ temporary pain, ẹnìkan kan kọ́ ni yóò sọ fún wa, fúnra wa láàrè. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjáwó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo sọ yìí mo dúró ná o, mo sọ yìí mo dúró ná, mo sọ yìí mo dúró ná o, mo sọ yìí mo dúró ná. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Àwọn tẹ́ ń fẹ́ ewì mi, èyí tẹ́ ń fẹ́ ewì mi tàtijọ́ àbí tìsẹ̀yìn, ẹ máa lọ sí Awikonko TV lórí YouTube ní o. Èyí tẹ́ fẹ́ wo onídèmọdè, ẹ máa lọ sí Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Ẹ wá rí ẹ̀yin tí ẹ ti gbọ́ nípa FM radio project mi tọ́dẹ̀ wò yín láti bá mi dá sí i, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp Kí n fún láka nọ́mbà tẹ́ bá mi fi sí. Tẹ́ bá sì wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ náà, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bákan náà. Nọ́mbà yìí ni +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ọdún yìí yóò bá wa nínú ayọ̀, nínú ìdẹ̀ra, nínú ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Mi ò ní wáyé tì, àtèmi àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túmọ̀ títí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.